TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Agbe ló larọ́, àlùkò náà ló losùn, ìran lékelèké báyìí ló kúkú ní ṣẹ̀ṣẹ̀ fún o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́, ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ fún tàárọ̀ tòní ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ìbẹ́ kúkú mọ̀ wípé lójoojúmọ́ báyìí la kún máa mú Ojúmọ́ Aláyọ̀ wá fún yín gẹ́gẹ́ bí ètò láràárọ̀, ìyẹn ní ìkànnì wa ń bí. Ó dáa, àwa náà la kú dágbére fún yín ní àná wípé a ó tún pàdé padà lónìí. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè wípé a tún pàdé lónìí bákan náà. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá pátápátá, à ń gbà ládùúrà wípé ojú yín ò ní fọ́, bẹ́ẹ̀ etí yín ò ní di o. À ń gbà ládùúrà wípé ojú tẹ fi ń wò wá yìí, ẹ ò ní àǹfààní láti máa fi wò wá náà kò ní o. Ó dáa, láàárọ̀ tòní, ẹ kú mọ̀ wípé a máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn ni. Àmọ́ ká tó máa ka àwọn kókó tó wà nínú ìròyìn ọ̀hún fún yín, ẹ má gbàgbé láti máa tẹ̀lé wa lórí gbogbo àwọn òpó wa gbogbo, látòrí ti YouTube èyí tẹ́ ẹ wà yìí, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ bá fèròǹgbà yìí síbẹ̀. Ẹ má tún gbàgbé láti ṣe kíni, láti pín fáwọn ẹlòmíì. Ẹ wá rí wípé ẹ tẹ notification bell ìyẹn láti subscribe. Bẹ́ẹ̀ sì rèé, ẹ má gbàgbé láti tẹ option all bákan náà. Bẹ́ẹ̀ lórí Facebook yẹn kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà o, ẹ share rẹ̀, kí wọ́n fi èròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram náà, a wà ń bẹ̀, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má tún gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ẹ lo nọ́mbà èyí tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ yẹn, ìyẹn lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ó dáa, Sọ́ní Sodiq Abiodun náà kò lórúkọ tèmi. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò láàárọ̀ tòní, ká kọ́kọ́ mú láti ibi àwọn kókó èyí tó wà nínú ìròyìn. Ìròyìn èyí tó kọ́kọ́ wà lọ́wọ́ mi láàárọ̀ yìí, òun ló ń sọ wípé àwọn kan mà ti rí ibi tí àwọn tí ó jẹ́ ajínigbé agbésùmọ̀mí ń jí àwọn èèyàn jí gbé lọ ní ìlú Àbújá o. Ẹ wo ìròyìn yẹn, bí wọ́n ṣe rí wọn, ibi tó ti rí wọn gan-an, bó ti ṣe pàtàkì tó, gbogbo ẹ̀ lẹ máa gbọ́ láàárọ̀ tòní. Bẹ́ẹ̀ sì rèé, ìròyìn tún tẹ̀ wá lọ́wọ́ wípé Gani Adams, ìyẹn Ìbà Gani Adams, pẹ̀lú ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá kan ni wọ́n ti ń pè wípé kí ìjọba gbìyànjú láti dẹ́kun ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí nípa jíjẹ́ kí àwọn ìjọba kí ó wà lẹ́lẹ́kùn òjẹkùn. Gbogbo ẹ̀ lẹ́ ò gbọ́ láàárọ̀ tòní. Ó dáa, ẹ jẹ́ kí a tún mú ìròyìn míì tó ń sọ wípé Okotie ó ti sọ wípé òun ti ṣetán báyìí o láti ṣiṣẹ́ rí wípé òun dúró gẹ́gẹ́ bí ààrẹ fìdí ẹ́ lẹ́yìn tí Buhari bá ti kúrò lórí ipò. Nínú ìròyìn míì èyí tó tún wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní, Festus Keyamo máa ti sọ̀rọ̀ o. Kí ló wí? Ó ní wípé àjọ ASUU kò ní kọ́kọ́ ló wà ní Nàìjíríà o. Fún ìdí èyí, àwọn ò lè torí àjọ ASUU lọ yá owó. Kódà gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ẹ ó gbọ́ láàárọ̀ tòní. Bákan náà, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àjọ NBC ti ṣe ní wípé kí iléeṣẹ́ Trust TV sọ ₦5 million, BON, ìyẹn àjọ tí ń kó gbogbo àwọn iléeṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ mà ti sọ̀rọ̀. Kí ni wọ́n sọ gan-an? Gbogbo ẹ̀ ẹ ó gbọ́ nígbà tá a tún wá bọ abala míì lọ. Ó dá, ìròyìn míì tó tún wà lọ́wọ́ mi láàárọ̀ tòní, òun ló ń sọ wípé ìjọba àpapọ̀ ti rí orílẹ̀-èdè Niger gẹ́gẹ́ bí orílẹ̀-èdè èyí tó ṣe pàtàkì jù ọmọ Nàìjíríà lọ. Àwọn olówó bẹ́ẹ̀, kí ni ìdí tó fi sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí láàárọ̀ tòní. Ó dá, ẹ jẹ́ á lọ sókè náà tá a bá padà dé, àmọ́ wá fún yín ní àwọ̀ ìròyìn èyí tá a mú wá fún yín, tá a ti kà fún yín, ìyẹn gan lónìí sàn án.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sí abala ibi tí a ti máa mú àwọn ìròyìn yẹn gan wá fún yín gan lónìsàn. Ó dáa, ẹ jẹ́ kọ́kọ́ wọnú ìròyìn èyí tó kọ́kọ́ ṣáájú láàárọ̀ tòní tó ń sọ wípé ní olú ilẹ̀ wa, ìyẹn ní Àbújá, ni wọ́n ti ṣàdédé rí ibì kan tó dàbí àjàalẹ̀ tó jẹ́ wípé àwọn tó jẹ́ ajínigbé ajínipa ń gbé àwọn èèyàn lọ síbẹ̀ tí wọ́n sì ń gba tọwọ́ wọn. Ẹ wò ó, ìròyìn kan ló léde láàárọ̀ tòní tó jáde ní yàjóyàjó tó ń sọ wípé àwọn ará ìlú yìí tó wà ní olúùlú wa ní Àbújá ni wọ́n ti ṣàdédé ríbì kan, ìyẹn inú igbó kan èyí tí àwọn ajínigbé tí wọ́n ń jiyàn gbé lọ. Wọ́n tẹ̀wájú, wọ́n ní wípé nígbà tí àwọn gbìyànjú táwọn kọjá lọ làwọn ṣàdédé bẹ̀rẹ̀ sí ní máa rí pé eruku kan ń sọ láti inú igbó ọ̀hún. Ṣùgbọ́n ní ìgbà tí àwọn wo àyíká ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa rí àwọn aṣọ àwọn èèyàn èyí tó wà lẹ́nu ọ̀nà ibi tí wọ́n lè gbà wọnú igbó ọ̀hún, léyìí tó wá ń fi hàn gangan wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn èèyàn kan tí wọ́n jí gbé òun ni wọ́n yọ aṣọ wọn síbẹ̀ tí wọ́n sì gbé wọn wọnú igbó ọ̀hún lọ. Ìròyìn tẹ̀síwájú wípé fọ́nrán kan òun ló ti wà níta tó ń ṣe àfihàn wípé bí àwọn èèyàn ti ṣe rí ibi tí a mọ̀ sí inú igbó ọ̀hún níbi tí wọ́n kó àwọn níbi tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé wọlé sí. Ẹ wò ó, bẹ́ẹ̀ sì rèé, àwọn èèyàn tó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn nígbà tó ń sọ fún àwọn oníròyìn, wọ́n ní wípé ṣe rí inú igbó ọ̀hún òun ni ó wà ní àdójúkọ iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn olú iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn yẹn wá kọ àrà nígbà tí àwọn oníròyìn gan wá ń gbọ́ tó ń sọ wípé ibi tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé ni ó tún wà ní àdójúkọ iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ wo, ìròyìn yẹn pọ̀ púpọ̀ tó ń sọ wípé wọ́n ti rí ibi tí àwọn ajínigbé ń jí àwọn èèyàn gbé sí lẹ́yìn tó dojúkọ iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó dá nínú ìròyìn míì èyí tó tún wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní, òun ló ń sọ wípé Ìbà Gani Adams pẹ̀lú àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá míì ni wọ́n ti ń sọ̀rọ̀ wípé àfìgbà tí ilẹ̀ Nàìjíríà bá padà sí ìṣèjọba ẹlẹ́kùn òjẹkùn, òun gan ni ó lè jẹ́ kí ohun wàhálà tó ń ti ìdààmú èyí tó ní ṣe pẹ̀lú bí a ṣe ń kojú àwọn agbésùmọ̀mí yóò ṣe wálẹ̀ pátápátá. Ẹ wò ó, Ìbà Gani Adams ni ó ti sọ̀rọ̀ lánàá nígbà tí ó ń gba àwọn àjọ kan lálejò tí a mọ̀ sí Voice of Reason, èyí tó ó jẹ́ ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá kan tí ó jẹ́ wípé àwọn ẹgbẹ́ ọ̀hún níṣẹ́ ni àwọn náà ń jà fitafita fún ilẹ̀ Yorùbá. Ó tẹ̀wájú, ó ní pé yóò wù òun kó jẹ́ wípé ìjọba ilẹ̀ Nàìjíríà bá lè dá ilẹ̀ Nàìjíríà padà sí ẹlẹ́kùnjẹkùn, ìyẹn ni wípé kí ilẹ̀ Yorùbá kó wà kó ní premier tiẹ̀ lọ́tọ̀, kí ilẹ̀ Haúsá káwọn náà wà kó ní premier lọ́tọ̀, pẹ̀lú ti ilẹ̀ Ìgbò káwọn náà tún wà kó ní premier wọn lọ́tọ̀, bí a ti ń ṣe ní ìgbà ayé àwọn Awólọ́wọ̀. Ààrẹ ọ̀hún wá ní wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn agbésùnmọ̀mí ló jẹ́ wípé lóòótọ́ nílẹ̀ Yorùbá àwọn ní àwọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn tó ń ti àwọn vigilante àti OPC láti dìde kájú ọ̀rọ̀ náà, àmọ́ síbẹ̀síbẹ̀ ńkọ́, nítorí ìjọba, ìyẹn iléeṣẹ́ ìjọba àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti ìjọba, wọn kò gba àwọn tó jẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò èyí tó jẹ́ tilẹ̀ Yorùbá láyè láti lo àwọn nǹkan kan bíi ìbọn àti nǹkan míì láti kojú àwọn agbésùmọ̀mí ọ̀hún. Ló ń lè gan ló fà á tó fi jẹ́ wípé àwọn ò tí ì lè ṣe ohun tó yẹ kí àwọn lè ṣe gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá. Ó tẹ̀wájú, ó ní pé àfi dandan gbọ̀n kí ààrẹ orílẹ̀-èdè yìí kí ó rí wípé Wọ́n dá ilẹ̀ Nàìjíríà padà sí ẹlẹ́kùn-ò-jẹkùn. Ó dá nínú ìròyìn míì èyí tó tún wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní, òun ló ń sọ wípé Okotie ti sọ wípé òun yóò gbé ìwé èyí tí ó ń ṣe àfihàn wípé òun ti ṣetán gẹ́gẹ́ bí ẹni tí yóò di ààrẹ, ìyẹn ààrẹ fìdíhẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tí a mọ̀ tí ń ṣe pító kan tí ó jẹ́ ti olórí ìjọ, ìyẹn Household of God Church, ìyẹn Reverend Chris Okotie, òun ló ti sọ̀rọ̀ jáde lánàá wípé òun ti tán báyìí láti gbé ìwé èyí tí yóò ṣe àfihàn wípé dandan gbọ̀n òun ti ṣetán báyìí láti gba agbára lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari gẹ́gẹ́ bí ààrẹ fìdíhẹ́ lẹ́yìn tí ààrẹ Buhari bá kúrò ní ipò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn lọ́dún 2023. Ó sọ̀rọ̀ wọ̀nyí jáde láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, ìyẹn Ládi Ayọ̀dèjì, wípé òun ti tán báyìí láti fi ìwé èyí tí òun ti ṣe tóun sì ti kọ sílẹ̀ nípa àwọn ohun tó wù ú láti ṣe kí òun tó kúrò di wípé ọdún 2023 yóò dé. Bẹ́ẹ̀ sì rèé, òun yóò fi ìwé ọ̀hún ránṣẹ́ sí ààrẹ Muhammadu Buhari. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Okotie ọ̀hún òun ni ó ti sọ wípé yóò wù òun kí ààrẹ Buhari gbẹ́gbẹ́ra fóun dípò tí wọ́n gbé fún àwọn ẹlòmíì èyí tí wọ́n ń ṣe ètò ìdìbò lọ́wọ́lọ́wọ́ báyìí, bíi àwọn Tinubu tòun Àtíkù àti Peter Obi. Ìròyìn yẹn pọ̀ púpọ̀ tó ń sọ wípé Okotie sọ pé òun ti ṣetán báyìí láti ṣe ìjọba gẹ́gẹ́ bí ìjọba fìdíhẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2023. Ó dáa, ẹ jẹ́ kí a tún wọnú ìròyìn míì lọ, èyí tó ní ṣe pẹ̀lú ti Festus Keyamo tó ti ń wí pé àjọ ASUU nìkan kọ́ ló ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àjọ ASUU nìkan kọ́ ni àjọ tí ń gbowó lórílẹ̀‐èdè Nàìjíríà. Fún ìdí èyí, ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ò lè yáwó fún àjọ náà. Ẹni tí ń ṣe mínísítà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣìṣẹ́ àti gbígbanisíṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn mínísítà kékeré ni ìyẹn Festus Keyamo, òun ló ti ń sọ̀rọ̀ báyìí wípé ààrẹ Muhammadu Buhari kò má lè yáwó kankan lórí wípé ó fẹ́ sanwó fún àwọn olùkọ́ èyí tí ń ṣe ti ifáfitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ ní orílẹ̀‐èdè wa Nàìjíríà ní ìgbà tó ń sọ̀rọ̀ ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan wípé ṣẹ̀rí àjọ ASUU, ohun tó ń béèrè fún òun ní ₦1.2 trillion, léyìí tó jẹ́ wípé ó ṣeé ṣe kó ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó bá kò fún wọn. Ó ní wípé ṣẹ̀rí ní báyìí, òun tiẹ̀ mọ̀ lóòótọ́, bẹ́ẹ̀ òun gbọ́, bẹ́ẹ̀ òun sì rí wípé àjọ ASUU ọ̀hún ni wọ́n ti wà ní ìyanṣẹ́lódì fún odidi bíi oṣù 6. Àmọ́ síbẹ̀síbẹ̀ ńkọ́, òun bẹ̀ wọ́n láti padà sí ẹnu iṣẹ́ nítorí wípé kò sí owó kankan tí orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ kó fún wọn. Ó ní pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ₦1.2 trillion yìí, ó ní pé wọn ò lè yọ kó sì kó fún wọn. Ó ní pé orílẹ̀-èdè Nàìjíríà fún ara rẹ̀, wípé owó tí orílẹ̀-èdè Nàìjíríà fún ara rẹ̀ ń rí òun ní ₦6.1 trillion, ṣùgbọ́n táwọn bá kó ₦1.2 trillion fún àjọ ASUU, ẹ jọ̀ọ́, ṣé àwọn ò ní àjọ míì èyí tí àwọn fẹ́ sanwó fún ni? Ó tẹ̀síwájú wípé fún ìdí èyí, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kò lè torí àjọ ASUU lọ yá owó kankan o, nítorí wípé ohun tó bá wù wọ́n nìkan lè ṣe, wọn ò bá àlárí mọ́gànná, bẹ́ẹ̀ wọn ò bá àlárí mọ́lẹ̀. Ó wá rọ àwọn òbí pátápátá láti bẹ àjọ ASUU kí wọ́n padà sí ẹnu iṣẹ́ torí ìjọba ò tí ì ráyè láti san owó kankan fún àjọ ASUU ọ̀hún. Ẹ wo, ìròyìn yẹn pọ̀ púpọ̀ tó sọ wípé Festus Keyamo ti ní pé o àjọ ASUU nìkan kọ́ ni àjọ èyí tí ìjọba yóò sanwó fún síbẹ̀. Fún ìdí èyí, àwọn kò lè yáwó láti sanwó fún àjọ ASUU ọ̀hún. Ó dá nínú ìròyìn míì èyí tọ́wọ́ mi tún bà láàárọ̀ tòní, wọn ló ní ṣe pẹ̀lú bí àjọ NBC ti ṣe pàṣẹ wípé kí iléeṣẹ́ Trust TV lọ san mílíọ̀nù 5 náírà. Òun ni àjọ BON ti sọ̀rọ̀. Àwọn wo ni àjọ BON gan? Àjọ BON ní a mọ̀ sí Broadcasting Organization of Nigeria. Ìyẹn ni àjọ tí ó kó gbogbo àwọn iléeṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ sòdí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àjọ ọ̀hún ni wọ́n ti wí pé àwọn kọminú púpọ̀ sórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àjọ NBC ọ̀hún ti ṣe pàṣẹ pé kí iléeṣẹ́ Trust TV pẹ̀lú àwọn iléeṣẹ́ míì kí wọ́n lọ san owó ìtanràn tó tó ₦5 billion, látàrí pé kíni? Látàrí pé wọ́n ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, yẹn ni pé wọ́n ṣe àfihàn àwọn fọ́nrán kan èyí tí ó ń ṣe ìwọ̀n tó ń fi àwọn agbésùnmọ̀mí hàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àjọ ọ̀hún wá tẹ̀wájú wípé Bọ́ bá tiẹ̀ máa sọ wípé wọn yóò fi ìyà kan jẹ wọ́n, ṣùgbọ́n ó yẹ kí wọ́n sọ fún wọn láàrin ọjọ́ 14. Ṣùgbọ́n tó yani lẹ́nu wípé níṣe ni àjọ ọ̀hún kọ̀ láti tẹ̀lé ìlànà àti òfin. Wọ́n dé pé nígbà tí àjọ ọ̀hún, ìyẹn NBC, tí wọ́n pe iléeṣẹ́ Trust TV àtàwọn iléeṣẹ́ míì láti wá bá wọn ní iléeṣẹ́ wọn ni ó jẹ́ wípé wọ́n kàn fún wọn ní lẹ́tà wípé kó lọ san ₦5 million, àmọ́ léyìí tẹ́ pé ó lòdì sí òfin ti àjọ NBC fúnra rẹ̀, nítorí pé àjọ ọ̀hún, òfin àjọ ọ̀hún sọ wípé ó pọn dandan kí wọ́n fún wọn ní bí ọjọ́ 14 tàbí tó lé kí wọ́n tó lè ṣe ohun tó yẹ kó ṣe. Kódà ó yẹ kí wọ́n pe iléeṣẹ́ ọ̀hún kí wọ́n sì béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn lórí ìdí gan èyí tí wọ́n fi ṣerú nǹkan bẹ́ẹ̀, kí wọ́n sì lè ṣàlàyé ara wọn. Ó ní wípé iléeṣẹ́ ọ̀hún wá ń sọ wípé ohun tí iléeṣẹ́ NBC ọ̀hún ṣe òun ló lòdì sí òfin tí NBC fúnra rẹ̀ gbé kalẹ̀ pátápátá. Ẹ wò ó, àjọ BON ti sọ̀rọ̀, wọ́n ní pé iléeṣẹ́ àjọ NBC ti wà kọjá ohun tó ní tó lòdì sí òfin tiwọn. Ó dá nínú ìròyìn yìí tá a ti máa fi káàdì rẹ̀ nílẹ̀ láàárọ̀ tòní, òun ló ń sọ wípé ààrẹ Buhari ti rí orílẹ̀-èdè Niger kọjá àwọn tí ó jẹ́ ọmọ Nàìjíríà. Àwọn wo ló sọ bẹ́ẹ̀? Àwọn kan tí wọ́n jẹ́ àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti àjọ ASUU pẹ̀lú àwọn ọjọ́ míì ló ti lanu kó tó báyìí tó ti sọ̀rọ̀ wípé ṣẹ́rí ààrẹ Buhari lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni ó ti rí wípé orílẹ̀‐èdè Niger ó pọn dandan fún òun, bẹ́ẹ̀ ó ṣe pàtàkì fún òun ju àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ. Kí ni ìdí tó fi sọ̀rọ̀ yìí jáde? Wọ́n pé ní ìgbà tí àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń bẹ̀ ńlé, tí wọn kò sì lọ sílé ìwé, tí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ilẹ̀ wa ti mẹ́ẹ̀, bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé wa náà ti ń dẹnu kọlẹ̀, ṣùgbọ́n ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó kó owó tó tó owó, ìyẹn ₦1.15 billion, tó sì lọ́ọ́ fi ra ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì fún orílẹ̀-èdè kan tí a mọ̀ sí Niger. Àwọn àjọ tí a mọ̀ sí CNPP, ìyẹn àjọ tí ó jẹ́ wípé ó jẹ́ àjọ tó yẹ pé àwọn ẹgbẹ́ òṣèlú pátápátá ń bẹ lábẹ́ rẹ̀, àwọn ni wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ wọn, ìyẹn Willie Ezugu, níbi tó ti sọ wípé àwọn ò gbọ́ rí níbi tí orílẹ̀-èdè tó sì ń bá ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò jà, tí wọ́n sì ń bá ohun tí wọ́n sì ń kojú ètò ààbò fúnra rẹ̀, pé ètò ààbò wọn ti mẹ́ẹ̀, ni wọ́n tún wá fẹ́ lọ ran orílẹ̀-èdè míì lọ́wọ́ láti rí wípé wọ́n rí wípé ètò ààbò wọn dúró dìgbì. Wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ wọn wípé orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ààrẹ Muhammadu Buhari, á máa wo àwọn ọ̀rọ̀ èyí tó jẹ́ pé yóò mú ẹ̀rín jáde láti ẹnu ẹlòmíì. Wọ́n ní wípé èyí gan wá fi hàn wípé kò kí ń ṣe torí ètò ààbò ilẹ̀ ìpínlẹ̀ orílẹ̀-èdè Niger gan ni ààrẹ Buhari ti ṣe ra àwọn ọkọ̀ wọ̀nyí, nítorí pé àwọn ọkọ̀ tí ààrẹ rà kò kí ń ṣe ọkọ̀ èyí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ń lò rárá, nítorí pé àwọn ọkọ̀ èyí tí àwọn tó jẹ́ lẹ́nu lọ́rọ̀ lórílẹ̀-èdè máa ń lò òun ni ààrẹ Buhari rà. Ìròyìn tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀, kódà ẹgbẹ́ HURIWA òun náà sọ̀rọ̀. Wọ́n ní pé ààrẹ Buhari ni ó ti fi hàn wípé ọkàn rẹ̀ kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ọkàn rẹ̀ orílẹ̀‐èdè Niger gan ni ó wà. Ìròyìn yẹn pọ̀ púpọ̀ tó sọ wípé ààrẹ Buhari ti fẹ́ràn orílẹ̀‐èdè Niger ju ti àwọn Nàìjíríà lọ. Ó dáa, a ti ka gbogbo àwọn ìròyìn èyí tá a mú kókó rẹ̀ wá fún yín tẹ́lẹ̀. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn, tá a bá padà dé, ẹ jẹ́ àyànnàná gbogbo àwọn ìròyìn èyí tá a kà fún yín lẹ́sẹẹsẹ.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà ní ojú.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti máa yànnàná àwọn ìròyìn tá a ti kà fún yín tẹ́lẹ̀ òun náà la wà yìí.
A kọ́kọ́ ka ìròyìn kan fún yín èyí tó ní ṣe pẹ̀lú bí àwọn kan ti ṣe rí inú igbó kan tó dàbí àjàalẹ̀ níbi tí àwọn agbésùmọ̀mí ti ń jí àwọn èèyàn gbé wọbẹ̀ lọ. Àwọn agbésùmọ̀mí yìí tó bá jí àwọn èèyàn, wá jí wọn gbé wọbẹ̀ lọ. Ibi inú igbó yìí dẹ̀ wà ní ìdojúkọ iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ máa láǹfààní láti máa wo fọ́nrán yìí báyìí báyìí. Ó kàn jẹ́ wípé ẹ kò ní lè gbọ́ ohun tí wọ́n ń sọ níbẹ̀ ni, nítorí pé fọ́nrán ọ̀hún ò fi bẹ́ẹ̀ ní ọ̀rọ̀. Ṣé rí, tẹ́ bá wo inú fọ́nrán yẹn dáadáa, ẹ máa rí igbó kan. Inú igbó yìí gan ni ó jẹ́ wípé ibẹ̀ ni àwọn agbésùmọ̀mí yìí, ibẹ̀ ni wọ́n máa ń kó àwọn èèyàn lọ. Igbó tá tí wọ́n ń sọ yìí, àwọn èèyàn rí aṣọ níbẹ̀, bẹ́ẹ̀ wọ́n tún wá rí eruku tó ń jáde lálálá lọ́wọ́ òkè lọ́ fi mọ̀ pé àwọn èèyàn ń bẹ ń bí. Aṣọ tó ń lẹ́nu ọ̀nà fi mọ̀ pé ó dà pé ibà ló ń gbé àwọn èèyàn gbà. Ẹnìkan tẹ̀ tí wá sọ̀rọ̀ nínú fọ́nrán ọ̀hún, ó ní wípé ṣe rí àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí yìí, ní ìgbàkigbà ìjọ kan tí òun gbìyànjú tí mọ́tò òun bàjẹ́ ní agbègbè bẹ̀ yẹn, ìyẹn gan níbẹ̀ gangan, wípé àwọn kan jáde wá, wọ́n ṣe bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ ràn òun lọ́wọ́, àmọ́ kí ni òun ò gbà fún wọn. Ó ní pé òun gan ló fà á dé pé wọ́n fi jí ọkọ̀ òun gbé lọ. Ó ní ọ̀rẹ́ òun kan tẹ́ pé òun ó gba bẹ́ẹ̀ tiẹ̀, wọ́n wá sí pé wọ́n fẹ́ ràn lọ́gbà tọkọ tiẹ̀ bàjẹ́, ó ní pé wọ́n gba ọkọ̀ ẹ̀ lọ. Ṣẹ́rí wá rí ibi inú igbó tó wá ń sọ yìí, ó wà ní àdójúkọ iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn olú iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa. Báwo ni àwọn ajínigbé ṣe ń jiyàn gbé wọnú igbó lọ léyìí tó wà ní àdójúkọ iléeṣẹ́ ọlọ́pàá tí wọn kò sì rí wọn? Ní báyìí, ìròyìn yẹn ó ṣẹ̀ṣẹ̀ jáde láàárọ̀ yìí. Ìròyìn tẹ́ pé tèmi gan ló ṣẹ̀ jáde. Fún ìdí èyí, ẹ lè má tí láǹfààní láti mọ̀ pé ìròyìn yàjóyàjó ni ìròyìn yẹn. Ṣé rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn agbésùmọ̀mí yìí? Àwọn agbésùmọ̀mí, ọkàn wọn balẹ̀, wọ́n tún mú létí àwọn ọlọ́pàá ní olú ilẹ̀ wa ní Àbújá. Ó túmọ̀ sí wípé wọ́n ti wà ní gbogbo àyíká ní Àbújá nìyẹn o. Kágbésùmọ̀mí tó lè wá sí àdójúkọ olú ilẹ̀ wa ní Àbújá, tó ní pé bí àwọn agbésùmọ̀mí yẹn, àtọ̀ sí pé wọ́n ń jí àwọn èèyàn gbé lọ síbẹ̀, wọ́n á tún máa ṣọ́ iléeṣẹ́ ọlọ́pàá yẹn. Wọ́n fẹ́ mọ ìgbà tí àwọn máa ya wọbẹ̀. Ṣé lè mọ̀ pé àwọn agbésùmọ̀mí tó bá fi lè rí àwọn iléeṣẹ́ tẹ́ pé iléeṣẹ́ tó ààbò, iléeṣẹ́ ológun, tó bá ti lè rí wọn mú, ó ti tán. Nǹkan tó kàn ń dùn èmi ni wípé tó bá di pé àwọn agbésùmọ̀mí yìí bẹ̀rẹ̀ iṣẹ́ ọṣẹ́ wọn burúkú yìí, àwọn tó jẹ́ olórí wa ńlẹ̀ yìí, wọ́n á gbé jẹ́ẹ̀tì, wọn á jápa. Àwa ló máa kù, àwa ló máa kù. Agbésùmọ̀mí ní àdójúkọ iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ wa. Lóòótọ́, ẹ jẹ́ kí a sì ní sùúrù ká máa wo ohun tí iléeṣẹ́ ọlọ́pàá máa sọ lórí ọ̀rọ̀ náà. Wọ́n lè má sọ nǹkan kan, ẹ mọ̀ pé ilẹ̀ Nàìjíríà la wà, bẹ́ẹ̀ wọ́n lè bí nǹkan lórí ẹ̀. Àmọ́ lórí fọ́nrán yẹn, bóyá òótọ́ ni o, bóyá irọ́ ni o, iléeṣẹ́ ọlọ́pàá ṣì ń bọ̀, wọ́n yìí ń bọ̀ wá sọ nǹkan kan lé lórí, gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ oníyàjóyàjó ni a rí ìròyìn yẹn pẹ̀lú fọ́nrán yẹn bákan náà tó ń ṣe àfihàn. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, níbo la fẹ́ bá yàrá já nígbà táwọn agbésùmọ̀mí gan ò bá tiẹ̀ bẹ̀rù iléeṣẹ́ ọlọ́pàá mọ́? Bá táwa ni àwa tó máa bẹ̀rù? Ṣé wọ́n fẹ́ lọ jí ọ̀gá ọlọ́pàá gbé ni? Wọ́n ń gbé èèyàn, wọ́n ń gbé wọn ní igbó ní tó wà ní àdójúkọ iléeṣẹ́ ọlọ́pàá. Àfi kí Elédùmarè wá ṣàánú wa ní báyìí o. Ẹni tá a ṣẹ̀ àti ìmọ̀ o, ìdí tó fi ń ṣe irú ọṣẹ́ báyìí àìmọ́. Ní ìgbà tí iléeṣẹ́ amóhùnmáwòrán kan yẹn, Trust TV, àtàwọn iléeṣẹ́ míì, kódà tó fi dórí BBC Eye, tí wọ́n fi gbé fọ́nrán kan léde tó ń ṣe àfihàn àwọn agbésùmọ̀mí, kí ni iléeṣẹ́ BBC ṣe o? Kí ni iléeṣẹ́ NBC ṣe? Ní àjọ NBC, ṣùgbọ́n ní kí wọ́n san ₦5 million ni. Kódà ìròyìn wọn fi ń tẹ̀ wá lọ́wọ́ báyìí wípé ọ̀nà tí àjọ òun gbé gbà, ó tún lòdì sí òfin tí wọ́n ń gọ fúnra wọn. Ẹ̀yin lẹ ṣòfin, ẹni pé báyìí ní káwọn èèyàn ṣe tọ́, àmọ́ síbẹ̀síbẹ̀ ẹni tí wọ́n á rú òfin tiyín, nítorí pé kí ni ẹ fẹ́ ṣe ń kọ́mọ́kọ́mọ́, ẹ fẹ́ ṣe ń yàjóyàjó. Ẹ pé wọ́n kẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, kí nìdí tẹ́ fi ṣe nǹkan báyìí? Wọ́n wá ṣàlàyé tẹnu wọn fún yín. Kódà a sọ̀rọ̀ yìí kan fún yín bí àná àbíjẹta kan ní pé iléeṣẹ́ BBC ń sọ wípé àwọn sì tún máa ju fọ́nrán míì síta. Tẹ́ ò bá gbà kí àwọn iléeṣẹ́ ìròyìn máa ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, tí ìjọba ń kọjú ìjà sáwọn iléeṣẹ́ ìròyìn, tó kọjú ìjà sáwọn agbésùmọ̀mí, Ẹ bá wò dáadáa, ṣé wá rí àwọn tó wá ń kọjú ìjà sáwọn agbésùnmọ̀mí yìí, àwọn Àmọ̀tẹ́kùn ni o. Àwọn ló ń ṣiṣẹ́ lẹ́nujọ́ mẹ́ta yìí tó yẹ pé àwọn ọmọ ní báyìí wọn ò tiẹ̀ kì í sùn, wọn kì í wò. Akàwé kan fún yín, fún ẹ̀yin tẹ́ bá bá wa bá lọ, tá a bá tẹ̀lé wa nínú ìròyìn tá a kà fún yín nínú ìròyìn àgbáyé ní àná, ta ní sọ fún yín pé gómìnà ti ìpínlẹ̀ Benue, òun náà ti gbé ikọ̀ kan kalẹ̀, ìyẹn ikọ̀ lójú alákọ̀ọ́fin sọ́rí kan, vigilante, láti rí wípé wọ́n gbìyànjú láti ṣe pé kí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣọ́ àwọn èèyàn nílẹ̀ ọ̀hún, torí pé kí ni ìpànìyàn ti pọ̀ jù. Wọ́n náà ti pààyàn tó tó bíi 5,000 níye láàrin ọdún 2015 tí di àkókò tá a wà yìí, 5,000. Ọ̀tọ̀mọ̀ wọn sọ pé òun máa ṣiṣẹ́ pé kí ni òun gba ìbọn fún àwọn kí ni, fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ ọ̀hún tó jẹ́ vigilante náà. Kódà gan àwọn àjọ Àmọ̀tẹ́kùn náà ṣe ń ṣiṣẹ́ láti rí pé wọ́n gba ìbọn, pé wọ́n lò ó. Tẹ́ bá rántí, gómìnà ti ìpínlẹ̀ Ondo ó ti sọ wípé òun máa rí pé kí ni òun gba ìwé àṣẹ láti kí àwọn Àmọ̀tẹ́kùn lè máa lo ìbọn. Àmọ́ ó ṣeé ṣe pé ẹ máa gbọ́ làbárì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú tìbọn yìí, tó yẹ pé à ń gbọ́ pé àwọn ìròyìn kan tí wọ́n ti ń tò pọ̀ lórí ọ̀rọ̀ ìbọn yìí náà ni. Ó yẹ kí n máa kẹ́ gbọ́ bí a tó bá tó pọ̀ tán lórí ti ìròyìn tó máa wá láìpẹ́ yìí. Ṣé rí orílẹ̀-èdè Nàìjíríà, àwọn agbésùnmọ̀mí ń gbé ìbọn, ìjọba Nàìjíríà kí ló rí ṣe sí? Àmọ́ tí àwọn èèyàn tó yẹ kí wọ́n defend ara wọn bá gbé ìbọn, ìgbà yẹn gan ló máa mọ̀ lọ́rùn, ìgbà ló máa rí pé nǹkan tẹ́ni yẹn ṣe ó lòdì sí òfin. Àmọ́ agbésùnmọ̀mí ń gbé ìbọn báyìí, ẹnìkankan ò wí nǹkan kan. Bẹ́ẹ̀ a tún ka ìròyìn míì fún yín tó ń sọ wípé ẹni tí ń ṣe Gani Adams pé kí ìjọba ilẹ̀ Nàìjíríà padà sí ohun tó ń pè ní regionalism, ìyẹn ní ìjọba ẹlẹ́kùnjẹkùn, káwùsá níjọba tiẹ̀ lọ́tọ̀, kí Ìgbò níjọba tiẹ̀ lọ́tọ̀, kí Yorùbá náà ní tiẹ̀ lọ́tọ̀. Wọ́n tún wá ń sọ nínú ọ̀rọ̀ wọn wípé àwọn ò ní pé kí ìjọba àpapọ̀ máa wà kó wà lókè tí wọ́n o, àmọ́ kí àwọn káwọn wà, káwọn lè rí bí ṣe kíni, káwọn lè rí bí ṣe ìjọba wọn, káwọn lè rí bí jà fún ara wọn, káwọn sì lè rí bí gbógun ti àwọn agbésùmọ̀mí. Bí àgbà tí Gani Adams rí wípé tóun bá bẹ̀rẹ̀ sí máa bèrè fún Yorùbá Nation, Yorùbá Nation, ó yẹ pé òun lọ́nà tó wá gbé ló fi ó yá, ẹ jẹ́ ká béèrè fún ìjọba ẹlẹ́kùnjẹkùn. Àwọn kan ti ń pariwo àtúntò, àtúntò, àtúntò tipẹ́ pé kí gbogbo ẹ̀kọ́ tún tò, pé ilẹ̀ yìí, gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí kò jẹ́ kí gbogbo ẹ̀ ṣe kí ni kò dà. Ṣé mo rí pé tó bá ní pé ilẹ̀ bí ilẹ̀ Yorùbá wà lọ́tọ̀, Haúsá wà lọ́tọ̀, gbẹ wà lọ́tọ̀, àwọn Fúlàní máa kó gángan, wọn máa sá lọ ni o. Tẹ́gbọ́n tó kò sẹ́ni tó máa yẹ kí ni, kò sẹ́ni tí ó máa pè látòkè, "Hello, leave them alone." Kò sẹ́ni kan tó máa pè tó máa ní kó fi wọ́n sílẹ̀. Á di wípé kí wọ́n dájọ́ kú fún wọn àbí kí wọ́n sọ wọ́n sẹ́wọ̀n. Ṣùgbọ́n ní báyìí, àkókò tí a wà yìí, àwọn agbésùmọ̀mí tó bá mú wọn, níṣẹ́ ni àwọn ẹgbẹ́ wọn tún máa ń fọ́ ibi tí wọ́n ń pè ní ọgbà ẹ̀wọ̀n tó tún tú wọn sílẹ̀. Festus Keyamo tí ẹ̀sùn kankan, ó ní wípé ààrẹ Buhari o, ó ní kò tí ì kùnà nínú iṣẹ́ tó ṣe. Ó ní pé kódà ààrẹ gidi ni. Ó ní ohun tó ní ṣe pẹ̀lú bóyá wọ́n fọ́ ọgbà ẹ̀wọ̀n àbí wọ́n fọ́ ọgbà ẹ̀wọ̀n, táwọn èèyàn wá ń sọ wípé ààrẹ ẹ̀ẹ́dínlẹ̀ kò ṣiṣẹ́, ó ní irọ́ ni gbogbo ẹ̀. Ó ní pé kódà wọ́n fọ́ ọgbà ẹ̀wọ̀n l'Amẹ́ríkà, ṣé bẹ́ẹ̀ ló ṣe ń fọ́gbà ẹ̀wọ̀n? Ṣé bẹ́ẹ̀ ni àwọn agbésùmọ̀mí ṣe ń ṣe, tó ṣe ń ba tó ṣe ń mú jẹ? Ṣèbí lẹ́yìn mẹ́ta la gbọ́ wípé wọ́n pa ẹni tó jẹ́ ọ̀daràn ńlá kan, wọ́n pa látìgbà tó ti ń le bọ̀ṣẹ́ lórílẹ̀ Nàìjíríà. A máa gbàgbé wọn ti wá ní wọ́n máa ṣiṣẹ́ nígbà tí òkú kàn mí ni àwọn olórí wa máa ń wù, ìwà kò kàn mí nì. Bẹ́ẹ̀ sì rèé, a sọ̀rọ̀ nípa ASUU náà. A ní Festus Keyamo ti sọ̀rọ̀ jáde, ó ní pé kí àwọn ASUU ẹ lọ wọlé padà o, tó pé kí ìjọba ò lè yáwó nítorí tiyín. Ẹ jọ̀ọ́, owó tí ìjọba lọ fi ra ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì fún orílẹ̀-èdè Nìjẹ̀, níbo ló ti rí? Ṣé ìgbà tí ìjọba tó tọwọ́ bọ̀ wípé ₦1.15 billion, owó tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ebi ń pa wọ́n, ìjọba orílẹ̀-èdè yìí wọn ò rí gẹ́gẹ́ bí ọ̀nà àbí nǹkan tó ṣe pàtàkì wípé ebi ń pa àwọn ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì lọ́dọ̀ tí wọ́n ní pé kí ni kọ́ ṣàkó owó ìgbà tí kò ti kàn wọ́n, kò kàn wọ́n.
Ebi ń pa ọmọ Nàìjíríà, ò sí ìtọ́kọ̀ wọn bẹ́ẹ̀. Wọ́n kówó, wọ́n kó lọ sórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà yìí, àwọn kan ti sọ wípé ó náà pé ìjọba Nàìjíríà, wọ́n fẹ́ràn orílẹ̀-èdè Nàìjíríà ju àwọn ọmọ Nàìjíríà lọ. Ebi ń pa àwọn ọmọ Nàìjíríà. Ẹ sọ pé ó yá, Central Bank bẹ̀rẹ̀ sí ní máa fún owó yìí sí àkáǹtì gbogbo èèyàn, bó jẹ́ 1,000, bó jẹ́ 2,000, àwọn èèyàn gbà, inú wọn á dùn, wọ́n ṣàdúrà fún yín. Ẹ wá kówó lọ sí orílẹ̀-èdè míì. Ẹ jọ, wọ́n ní pé ọkọ̀ tó tún rà náà 10. Ìgbà tó ọkọ̀ 10 ọ̀hún tán, wọ́n ní kò kí n ti ń ṣe ọkọ̀ àwọn elétò ààbò gan tẹ́yẹ sọ fún wa. Wọ́n ní ọkọ̀ nǹkan tó pè ní executive car, tó yẹ pé àwọn tó jẹ́ wípé lẹ́nu lọ́rọ̀ ìlú ló lè wọ̀, tí ò ń ṣe ọkọ̀ kékeré, òun ni wọ́n rà, tó ń pè ní ọkọ̀ àwọn elétò ààbò. Ṣé irú ọkọ̀ tó fine bẹ́ẹ̀ yẹn tó fi bí àbí 1.20 billion, ṣé wọn lọ máa gbé lọ bá àwọn agbésùnmọ̀mí tí àwọn èèyàn ò ní fìbọn fọ́ gbogbo ẹ̀ dànù? Ṣé ilẹ̀ Nàìjíríà yìí, ọ̀rọ̀ wọn ó fẹ́ súyàn. Bẹ́ẹ̀ sì rèé, a tún sọ̀rọ̀ ìmíì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ilé iṣẹ́ NBC àtẹ̀tẹ̀ sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, tó yẹ sọ wípé dandan gbọ̀n kí ilé iṣẹ́ Trust TV kan sọ mílíọ̀nù 5 náírà. Àti sọ fún yín wípé ọ̀nà tí àjọ NBC gbégbà kọ́ ni ó jẹ́ ọ̀nà tó tọ́, wípé BON ti sọ wípé òfin yẹn sọ wípé ó yẹ kó fún wọn ní ó kéré jù ọjọ́ 14 àbí jù bẹ́ẹ̀ lọ. Ṣe wípé àwa tá à ń ṣòfin ńlẹ̀ wa, àwọn náà la tún gbé òfin ṣubú. Pító Okotie, àwọn sọ pé àwọn fẹ́ gba ìjọba fìdí ẹ́ńtà wọn. Bàbá ní pé àwọn fẹ́ take over lọ́wọ́ Buhari, pé àwọn fẹ́ gba ìjọba gẹ́gẹ́ bí ìjọba fìdí ẹ́. Festus Keyamo náà máa tún sàn kankan. Ó ní pé ibi tí ààrẹ Buhari bá gbé agbára tì sí, ibẹ̀ ni Tinubu yóò ti bẹ̀rẹ̀. Kódà ó máa ṣèjọba bíi Tinubu ni. Kódà ó ní pé Tinubu máa ṣèjọba gẹ́gẹ́ bí ààrẹ Buhari ni. Ṣe ni wípé ọ̀rọ̀ yìí sósì lẹ́nu ó buyọ̀ sí nígbà tá à ń gbàdúrà pé kí èyí tó ń rùn lẹ́yìn kó tán, kí ìmíì, kí ẹlòmíì tẹ́lòmíì bá ti máa bọ́ síbẹ̀, kó jẹ́ ní pé ó máa nífẹ̀ẹ́ ara ìlú, ó máa mú ètò ààbò lọ́kùnkúndùn. Ẹ wá ní káwọn yìí máa pariwo pé àwọn fẹ́ lọ lọ́tọ̀, nígbà tó yẹ pé ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín gan kò ń ṣọ̀rọ̀ táwọn èèyàn fẹ́ gbọ́, kò ń ṣọ̀rọ̀ tó sunwọ̀n. Ẹ̀ ń sọ fáwọn àjọ ASUU wípé kọ́ má retí pé ìjọba fẹ́ lọ yáwó fún wọn, kọ́ gbọ́kọ̀ kó ń bẹ̀ kọ́ lọ wọlé ní tiwọn. Ṣé ìgbà tí ẹ̀yin fún ẹ̀yin bá wọn ṣàdéhùn tẹ́ ẹ̀ má déhùn ṣe ń kọ́ ẹ̀rọ yẹn, owó tó tún wà nílẹ̀, ẹ tún kó lọ fún ni, ẹ tún kó lọ sí orílẹ̀-èdè Nàìjíríà, ẹ tún gba fọ́ọ̀mù ₦100 million. Fọ́ọ̀mù 100 million gan ló tún fa gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí. Tẹ́lẹ̀ wọn tí ìgbà tó bẹ̀rẹ̀ sí máa gba fọ́ọ̀mù 100 million yìí, ibẹ̀ ni wàhálà ti bẹ̀rẹ̀. Kò sówó nílẹ̀ Nàìjíríà, ẹ̀dẹ̀ ń gba fọ́ọ̀mù ₦100 million. Ìjọba, owó wà, àmọ́ wọn ò ní sanwó òṣìṣẹ́. Owó wà, wọn ò ní ṣe àfikún fún owó òṣìṣẹ́. Owó wà, ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà. Ṣé gbogbo nǹkan táàrẹ Buhari pọ̀ máa ṣe ló ṣe yìí? Wọ́n lọ́wọ́ máa ṣe ibi tá a ti máa fọ epo. Ẹjọ́, ibi tá a ti ń fọ epo dà nílẹ̀ wa Nàìjíríà? Ẹ wo, gbogbo ẹni tó bá wà nípò agbára pátápátá, ẹ ṣe eré o, kẹ́sì túnbẹ̀ ṣe, torí pé àkókò kò lọ bí òréré. Ẹ wo, ẹ jẹ́ a máa ṣẹ́niró ní apá àbínú fún tòní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ jókòó tí ẹ wo ètò tòní pẹ̀lú wa. À ń dúpẹ́ o, à dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, a sì mọ̀ ọ́ lórí púpọ̀. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì YouTube wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ jẹ́ kí ni ẹ tún wá fèròǹgbà yín síbẹ̀. Ẹ gbìyànjú láti tẹ option all láti máa gba gbogbo àwọn ètò gbogbo tá a bá ń ṣe ní ìkànnì yìí. Bẹ́ẹ̀ sì rèé, ẹ má gbàgbé lórí ti Facebook wa náà, ìyẹn Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Bẹ́ẹ̀ tí Instagram wa náà, gbàgede ìmọ̀_22. Ẹ má tún gbàgbé wípé kẹ́pọ̀ wá fún ìpolówó ọjà gbogbo èyí tí ẹ bá fẹ́ ṣe. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Ẹ wo, àjò lè dùn kò nílé má relé títí di ọ̀la táti máa fi ní àǹfààní láti pàdé o. Ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.